Isese Day, Oyo seeks cultural preservation, peaceful coexistence. Oyo State has joined traditional worshippers and cultural custodians to mark the 2026 Isese Day, with participants calling for the preservation of Yoruba heritage, cultural values, and peaceful coexistence among people of different faiths. The celebration, held at the indoor tennis court of Lekan Salami Sports Complex, Adamasingba, Ibadan, featured traditional performances, cultural displays, and special prayers for the peace and development of Oyo State and Nigeria. The acting governor of Oyo State, Bayo Lawal, represented by the Deputy Chief of Staff to the Governor, Kazeem Adeniyi, congratulated adherents of African traditional religion on the celebration. He commended them for maintaining cordial relationships with followers of other religions and urged them to continue supporting government efforts towards peace, security, and cultural preservation. In his words, the Commissioner for Culture and Tourism in Oyo State, Dr. Wasiu Olatubosun, said Isese has grown beyond Nigeria, with people of Yoruba descent and communities connected to Yoruba heritage across the world now identifying with the celebration. He cited countries such as Canada and Brazil as examples of places where Yoruba cultural traditions continue to be observed. The commissioner also appealed to whoever succeeds Governor Seyi Makinde in 2027 to sustain the annual Isese celebration.
We are celebrating it in a grand style, just to let, if by next year, anybody that's coming after me will be able to have an institution which he will have to follow. So it is, and you can see that everybody, they are very happy. So it's full of the well-packaged activities. You will see that different Egungun, different cultural groups will be, I mean, at display today. So, and I believe strongly that we need to promote our culture, exhibit our culture. Our cultural value is our pride, and we should let the whole world know that Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. That means we hold the culture and we hold the tradition.
Representing the Olubadan of Ibadan land, Oba Senator Rashidi Ladoja, the Balogun of Ibadan land, Oba Tajudeen Ajibola, appreciated the Isese worshippers for their peaceful relationship with adherents of other faiths. He urged them to continue promoting Yoruba values while discouraging social vices capable of threatening peace and development.
Olóborí gbogbo ẹ̀sìn, Ọlọ́run ní kó bàjẹ́ o. Olúbàdàn ní kẹ́ ẹ túbọ̀ máa múra sí i. Ẹ má jókòó tẹtẹrẹ. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn àṣẹ nǹkan àmì àjẹbáyé wọn gbogbo. Àwọn náà bàbá tó jọ́ kìíní àná. Wọ́n kárábò ni, olè ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá wọlé tó ò ní mọ̀nà tó máa gbà jáde. Àti àwọn ajínigbé, gbogbo ẹ̀ má gbàgbé, ẹ má sùn. Àfẹ́gbọ́n ẹlọ́yọ̀ ṣe tù mọ́. Ẹ bá kábíyèsí, ẹ bá mójútó o. Ẹ bá yín sọ fún ìkẹ́ rántí o. Ìbàdàn ò ní bàjẹ́, Ọ̀yọ́ State ò ní bàjẹ́ o.
The Araba, Olu Isese of Ibadan land, Araba Ifalere Odegbemi Odegbola II, and the Are Isese of Oyo State, Chief Omikunle Egbelade, commended Governor Seyi Makinde for his support for culture and tourism. They said the administration's support has encouraged religious tolerance, unity and peace, while strengthening the potential of culture to contribute to economic development.
Isese is more than a festival. Drumming, dancing, traditional dressing, or visiting a shrine. It is our indigenous of our life. It embodies a traditional understanding of spiritual morality, family, community, nature, ancestors, Orisha wisdom, and relation with our Creator.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Òrìṣàṣèyí Abíọ́dún Ọmọmí Mákindé, fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún àṣà, ìṣe Àti ẹ̀sìn ìbílẹ̀ wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwúre wa ni pé oore tó wù wọ́n àti èyí tó tọ́ sí wọn, Olódùmarè yóò fi lé wọn lọ́wọ́.
Àṣẹ.
For participants, Isese is an expression of Yoruba identity, covering spirituality, morality, family, community, nature and ancestral wisdom.
The purpose of Isese that we are doing today, when we are talking about Isese, we are talking about our origin, our source, the tradition of the whole, the tradition of our race right from the beginning. Because that is Isese. It means our heritage, our cultural heritage, the culture and tradition, and our belief system, the religion. And the purpose is that to pray, to make supplication for the ancestors to bless us, to give us fortunes, and to send away any kind of misfortune.
Ìṣẹ̀ṣe ò kí ṣe tí ò da. Ìṣẹ̀ṣe ní nǹkan tí adáyébá táwọn bá wá ń ṣe tá a bá lọ́wọ́ wọn tí ó sì gbọdọ̀ parun, torí ìṣẹ̀ṣe Brazil ò parun, ìṣẹ̀ṣe Amẹ́ríkà ò parun, ìṣẹ̀ṣe UK ò parun, ìṣẹ̀ṣe ìlú káàkiri àgbáláyé ò parun. Ìṣẹ̀ṣe tilẹ̀ bàbá wa tiwa náà bí kò gbọdọ̀ parun. So eléyìí jẹ́ àyájọ́ ọdún kan tá a là kalẹ̀ fún àwọn oníṣẹ̀ṣe, fáwọn náà láti mọ̀ ṣe ọdún tiwa.
Held under the theme, "Unity is the Way to Success," the celebration featured traditional music, dances, and cultural displays by representatives from 33 local government areas of Oyo State. Special prayers were also offered for Governor Seyi Makinde, the people of Oyo State and Nigeria. As the drums and cultural performances echoed through the venue, the message from the celebration was clear. Preserving Yoruba heritage must go hand in hand with tolerance, unity and peaceful coexistence. Participants called on government, traditional institutions and younger generations to keep the rich cultural heritage alive and pass it on to generations yet unborn. Deborah Afolabi reporting for RULERS WORLD News.